Odò tí ó gbàgbé orísun, gbígbẹ ló ń gbẹ. Oríkì orílẹ̀ àwa ìran Yorùbá pẹ̀lú akọ́nilédè Yorùbá. Ẹ bá wa ká lọ ká kẹ́kọ̀ọ́.
Bàbá wa, a máa rí yín bàbá tí ń rí yín bá.
Ẹ ṣé.
Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí náà ni ọdún ní ìlú Àkúrẹ́. Ṣé ó ní ọdún kan gbòógì tí ó jẹ́ wípé Àkúrẹ́ gan ni wọ́n ní? Bí ẹ ti mọ̀ wípé fún àpẹẹrẹ ọdún Ògún, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ń ṣe ọdún Ògún, ṣùgbọ́n ṣé ó wá ní ọdún kan, àti pé ọdún mélòó gan, ṣé wọ́n ti ẹ̀ pọ̀ àbí ẹyọ kan péré náà ni wọ́n ń ṣe ní ìlú Àkúrẹ́? Báwo ni ọdún nílùú Àkúrẹ́ ṣe rí?
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ béèrè, ọdún pọ̀ lákùrẹ́ tí Àkúrẹ́ ní. Àwọn ìlú tó wà lọ́nà Àkúrẹ́ náà, bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ọdún tó táwọn náà ń ṣe. Àwọn mìíràn wà, ọdún mìíràn wà tó papọ̀ mọ́ra wọn tó jẹ́ pé bákúrẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ náà làwọn náà ń ṣe lọ́dọ̀ tiwọn. A dẹ̀ rí àwọn ọdún tí àwọn ń ṣe ní ọ̀dọ̀ wọn tí wọn ò ń ṣe lákùrẹ́ ní ibi tí ará Àkúrẹ́ tà wà yìí. But àwọn ọdún díẹ̀ wà, ká kàn dárúkọ díẹ̀ tó ọdún pọ̀ tí Àkúrẹ́ ní tí wọ́n ṣe.
Tí Àkúrẹ́ ní tó jẹ́ pé àwọn nìkan ń ṣe é.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé Àkúrẹ́ ní tí wọ́n ṣe. Ọdún kan wà wọ́n pè láyérégbé. Wọn ò gbúdọ̀ tajà lákùrẹ́ nígbà yẹn. Ẹni tó bá ti ṣí ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n á, àwọn tó ń ṣọdún yẹn wọ́n á wọbẹ̀, wọ́n á dùn. So gẹ́gẹ́ bí a ti gbọ́ ọdún yẹn, ọdún yẹn gan ọ̀bà ilé ni wọ́n ti mú wá sí Àkúrẹ́. Ìmíì tún wà tí wọ́n ń pè ní ọwọ́ orópo. Ìkan wà wọ́n ń pè lọ́mọjà ọ̀. Ìkan wà wọ́n ń pè ní amólè. Ìyẹn ọdún ìyẹn báyìí Ẹjẹmẹkin ló ní. Ìlú Àkúrẹ́ náà ti ń ṣe. Ẹrú ọwá, ara ọdún Àkúrẹ́ ni. Wọ́n ń pè kan ní wọlé lẹ́fúnta. Ìyẹn ni tí ọba fi ń tá a mọ̀ sí líìfù ọba, tí ọba gba, ọba wọlé fúnta odidi ọjọ́ 7 wọn ò ní jáde. Then ìparí ẹ̀ òní ìjáde ẹ̀, ìjáde ilé fúnta. Díẹ̀ náà àwọn ọdún tí
Tí wọ́n ṣe ní Àkúrẹ́. Nígbà tí ẹ dárúkọ àwọn ọdún yẹn, ìkan wà tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo rántí ẹ̀ dáadáa, tẹ́ pé nílùú Àkúrẹ́ mo mọ̀ pé tó máa ń ṣe báyìí gbogbogbò ní tẹ́ gbogbo yẹn máa mọ̀ wípé wọ́n ń ṣe ọdún yìí, òun náà ní ọdún Àmúlè. Báwo ni ọdún yìí gan ṣe jẹ́ gan? Irú ọdún wo gan ló jẹ́, àti pé báwo ni wọ́n ṣe ń ṣe é?
Ẹ ṣe. Ọdún Amólè, ṣe rí n tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ ọdún Amólè, òfin tó de ọjọ́ Amólè, òfin yẹn náà ló de ọjọ́ Ayérégbé. Kí nìdí ni pé ọjọ́ Ayérégbé wọn kì í tajà. Kò sẹ́ni tó gbúdọ̀ ṣí ṣọ́ọ̀bù ẹ̀, o gbúdọ̀ lọ tajà lọ́jà ọba, o gbúdọ̀ lọ tajà anywhere àyàfi Ìsìnkàn. Ní àkókò yẹn Ìsìnkàn máa ṣe kí ni o, wọ́n máa tajà ńbẹ̀. So gbogbo àwọn ọlọ́jà Ìsìnkàn náà máa darí sí tó ti máa lọ ta ọjà. Wọ́n máa ń du ẹrù ẹni tó bá ti pàtẹ ní ọdún méjèèjì yẹn.
Wọ́n ní wọ́n ń du ẹrù àwọn tó bá ti pàtẹ, wọ́n á pè ní amúlè. Ṣó lè làwọn tí ó pàtẹ ni tó fẹ́ ṣó àmú olè ni àbí ọ̀rọ̀ wọn láti wá yanjú ẹ̀ báyìí?
Ẹ ṣe rí amúlè Ṣàlàyé díẹ̀ lórí amólè yẹn. Ṣé rí amólè yẹn, ibi tí bó ṣe bẹ̀rẹ̀ ní ayé àtijọ́, wọ́n ní àwọn kan wà wọ́n ń pè wọ́n ní kúdùkúdùn. Ìyẹn ní àwọn ẹni bí, àwọn ẹni bí bí irú, àwọn tá a mọ̀ sí wọ́n wọ̀lú Àkúrẹ́ wá.
Bí àwọn jàǹdùkú.
Àwọn jàǹdùkú. Wọ́n wọ̀lú Àkúrẹ́ Bẹ́ẹ̀ ni wọ́n wá máa dàlúrú, wọ́n máa ṣe, wọ́n á pààyàn, wọ́n á jí nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Wọ́n dà lúrú.
Ní àkókò yẹn ìlú Àkúrẹ́ wá sọ pé kí la lè ṣe? Wọ́n sọ pé ẹ jẹ́ á ya ọjọ́ kan sọ́tọ̀ ká fi wọlé àdúrà. Ọdún Amúlè ó jẹ́ ọdún tí wọ́n fi ń gbàdúrà, tí wọ́n fi gbàdúrà, tí wọ́n fi lé àwọn kúdùkúdùn wọ̀nyẹn, àwọn ẹni ibi nígbà yẹn, tó fi lé wọn lọ. Wọ́n wá ní pé kò sẹ́ni, wọ́n kò fi yẹn sílẹ̀ lọ́jọ́ yẹn pé kò sẹ́ni tó gbọdọ̀ tajà léni o, ó gbọdọ̀ ṣọ́ọ̀bù ẹ, gbogbo apáta jẹ́ ká pohùn pọ̀, ká fi gbàdúrà, ká fi lé àwọn ẹni ibi jìnnà.
Àwọn ẹni ibi yìí.
Bí wọ́n dẹ̀ ṣe ṣe lóòótọ́ nígbà yẹn, bí wọ́n ṣe ṣe lóòótọ́, Ẹjẹmíkín ló ṣagbátẹrù ẹ̀ nígbà yẹn. Wọ́n dẹ̀ ṣe wá ṣe, in fact Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà wọn. Bí kinní yẹn ṣe ṣe kíní òkú ṣe dáwọ́ dúró nìyẹn. Àtìgbà yẹn Wọ́n ti wá ń ṣe ọdún yìí.
Ọdún amúlẹ̀.
Ṣèrántí ìgbà tí Ọlọ́run bá wọn dẹ́kun.
Tó bá wọn dẹ́kun. Bàbá wa, ẹ ṣé.